Òkun kò ní padà kó dómi ọ̀sà o. Àwọn òkè ńlá kò ní padà kó dòkìtì ọ̀gán. Gíga gíga là bọ́jọ́, gíga gíga là bókè. Àwọn ìtàkùn ọ̀nà wọn kì í bá wọn sípò ẹ̀yìn, wọn máa tọ́mọ síwájú ọ̀pẹ̀rẹ̀rẹ̀ ọ̀pẹ̀rẹ̀rẹ̀ ni. Ibi mo gbé tìyàn orí, orí orí mi, ibẹ̀ lọ́ta ò lè mọ̀ o, èwe ńlá o kò ní rú wẹ́wẹ́ o. Ojú la fẹ́ ni ọmọ aráyé ò fẹ́ nìkan dénú. Ẹni afẹ́ la mọ̀ o, a ò mẹ́ni tó fẹ́ ni o. Ẹbí lè dání, ọ̀rẹ́ lè dání, ọmọ lè dání, ìyàwó lè dání. Ṣùgbọ́n orí, orí ẹni ní ń gbé ni, òrìṣà ní ń gbé ni bí orí òsì o. Ibi mo gbé tìyàn orí, orí orí mi, ibẹ̀ lọ́ta ò lè mọ̀ o, èwe ńlá o kò ní rú wẹ́wẹ́ o.
Ọ̀tá ìgbàgbọ́ ẹ ṣọ́ra, ọ̀tá òkùnkùn ẹ ṣe wọ̀, orí ló mọ bí ẹsẹ̀ kíre o. Ẹ bá gbéná lérí, ẹ bá ṣẹlẹ̀ yẹ láyà, ikú bá jẹbọ níta, ikú àfàwọ́ sílẹ̀ o, èmi àdébí tí mo ríre o. Pálágẹmọ rèé, aláṣọ òdì égbèje, aṣọ gẹrẹ. Ẹ má lè dágẹrẹ à, èmi àdébí tí mo ríre o. Láì fòyà lápá, ẹlẹ́dàá mi, ewé ńlá o kò ní rú wẹ́wẹ́ o.
Olúwa jọ̀wọ́ yé bá mi gbẹ́rù mi dórí, oyin sáyé mi, ìbùkún sí iṣẹ́ òòjọ́ mi. Káyé mi tòrò ó, kọ́nà mi tòrò bẹ́ẹ̀ ni. Ìtàkùn tó ní kérin má gòkè, erin á fi ṣe bàtà lọ bẹ́ẹ̀ ni. Ìgbà ẹranko wọn kì í dènà dẹkùn má bá re délé mi, ìwọ Elédùmarè o, èwe ńlá o kò ní rú wẹ́wẹ́ o.
Wọ́n Massive Global kóre wọ̀lú o.
Orí lóye.
Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀.
Orí lóye.
Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn.
Orí lóye. Orí lóye.
Ọmọọba orí lóye.
Ọmọ Sim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ntí Ọmọ Sim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbi tí ẹ ti ń wò wá káàkiri àgbáńlá ayé. Ọmọlúkà yín rèé o, mo dé gẹ́gẹ́ bí mo ṣe dé, gẹ́gẹ́ bí ṣe mi. Ọmọ wọn apèdè má pètànà, Ọmọlúkà ọmọ aṣàkókò yìgbò yìgbò. Mo kí gbogbo yín o, ẹ kú ilé. Àwa ò bá tìjà wá lè ní. Bàbá wa kan ti sọ̀rọ̀, ó ní ká má máa sọ̀rọ̀ Onítìrí mọ́, ká tiẹ̀ fo Onítìrí lẹ̀, ká pàtì, àwa là ń pọ́nlé, àwa là ń gbé gẹ́gẹ́ gbé gẹ̀gẹ̀. Òótọ́ ni, a máa pàtì tọrọ ẹ ò tiẹ̀ àti ẹ̀ ní jẹ́ kó jọ wá lójú. So kò sí kan tí a fẹ́ máa ó kàn jẹ́ kọ́ ẹ pé sometimes kò sígbà tá à ní máa ro ọ̀rọ̀ ẹ̀ náà. Ìdí ni wípé tó bá ti ń mú ẹnu bà ibi tí nǹkan ti máa bàjẹ́, tó bá ń gbé àwọn ìgbésẹ̀ tó máa ba nǹkan jẹ́ sí iwájú tiwa, àwa máa voice, a máa sọ. So kò sí kan tá a lè ṣe ju pé ká sọ̀rọ̀ jáde ẹ, but kì í ṣe gbogbo ìgbà. That is why lẹ́ni báyà àtòrí ẹ̀ wá. Kí ni àwọn àǹfààní tá a tún fẹ́ rí tá a fi ń pariwo? Kí la rí tá a fi ń pariwo pé Yorùbá gbọ́dọ̀ dá dúró? Àti wípé ẹ̀yin wo lẹ gbọ́dọ̀ kópa gan-an nínú ìjàngbara yìí tí ó fi máa tó gbogbo wa lọ́wọ́? Kí láǹfààní tá a fẹ́ rí bẹ́ẹ̀? Kí ni nǹkan tá a rí tá a torí ẹ̀ dìde? Kí lọmọdé yẹn mọ́ rí tó fi pariwo? Kí ni bàbá Akíntóyè rí tó fi pariwo? Kí ni Ọláyọmí Kóìkí ló rí? Ẹ má bínú bí ó ṣe ṣe ṣe. Kí lọláyọmí Kóìkí rí tó fi pariwo? Kí lọmọlúkà rí? Kí ni Lady K rí? Kí ni bàbá Èkìtì rí? Kí làwọn home based media gbogbo kẹ wọn home based media tó kù, kí ni wọ́n rí tó fi sọ pé Yorùbá nation lọ́nà? Ṣe bí Yorùbá ló sọ pé tí ò bá nídìí, obìnrin ò ṣáà jẹ́ ikú mólú. Torí yẹn la ṣe délé ní. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí ní Facebook, mo kí yín, ẹ káàbọ̀. David Ṣótúndé ọ̀kan làwọn, mo kí yín o. Brother mi Ìbíyẹmí Ọláì, ó mà tó ọjọ́ mẹ́ta o. Ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú ètò ìlú o. Bẹ́ẹ̀ tí ẹ béèrè Ọmọlúkà mọ́, àṣà kì í pé ẹ kú ọjọ́ mẹ́ta. Màmá mi Comfort Adélẹ́yẹ, mo kí yín o, ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú kó lè dá, ẹ kú àdúrótì. Ẹ̀yin tèmi náà ní TikTok, mo gbé fún yín, ó ti yé yín bẹ́ẹ̀ o. Ẹ ṣé gan, mo appreciate gbogbo yín. Ìyá mi Bùnmi one, kudos to you, Bùnmi one. Èèyàn lẹ́yìn tí bá ti rí yín, ọkàn mi balẹ̀. So mo kí gbogbo yín, mo appreciate yín. Òsúkè ìṣe mi, so mo ń try àti lómi sí. Miss Gbémisọ́lá, ẹ káàbọ̀. Yèyé Ṣaléwá, mo kí yín o. Ìyá mi Bùnmi one, ẹ ṣeun. Gbogbo nǹkan lẹ fi máa bá mi ṣètò. Ẹ like program, ẹ tún fún wa ní gift. Ah, mo gbé fún yín o pé ẹ ṣé o. Àwọn adùn bá rìn má tòṣì ní màmá. Mo dúpẹ́ lọ́wọ́ yín mà. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ kú kó lè dáa. Now let's go straight to the point. Nǹkan mẹ́ta ni màá fẹ́ ká gbéyẹ̀wò lénìí. Mo wá mo bẹ̀ yín, ẹ má torí pé bóyá a sọ̀rọ̀ bínú, a sọ̀rọ̀ ọjà, kẹ wá kọ̀ kẹ ẹ má pín ètò yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ jọ̀ọ́. Ẹ make sure pé ẹ share ètò yìí. Adékúnlé Tajudeen.
You are welcome. Akeem Olúwadámiláre, ẹ káàbọ̀. Akaramago TV, ẹ káàbọ̀ sórí ètò. Mo kí yín pé ẹ ṣeun, ẹ kú àdúró tì àrọ́wọ́ yín. Mo fẹ́ fi àsìkò yìí sọ fún gbogbo wa pé ẹ máa retí orin tuntun látọ̀dọ̀ Ọmọlúkà tí a pe àkọlé ẹ̀ ní Ìmọ́lẹ̀ Adúláwọ̀. Ó máa jáde láìpẹ́ nínú oṣù tá a fẹ́ wọ̀ ní oṣù kẹjọ. Ìmọ́lẹ̀ Adúláwọ̀, gbogbo yín lẹ máa gbọ́ tí inú yín máa dùn. Á ṣí yín létí, á ṣí yín ní etí. Orin tó ní ìṣítí gidi ni tá a dẹ̀ ti ń fi àdúrà ń tì lẹ́yìn. Láìpẹ́ láì jìnnà nínú oṣù kẹjọ, a máa kó jáde. Gbogbo yín ní ká máa múra. Màámi Bùnmi one, ẹ message Ọmọlúkà nínú WhatsApp mi kí tètè bá yín ṣètò bó ṣe máa dọ́dọ̀ yín, kẹ́ tètè máa prepare sílẹ̀ bẹ́ẹ̀ ṣe máa bá wa launch ẹ̀ dáadáa rẹ kí yẹn dúró bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wá kọjá sínú kúkúdùn ọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, nǹkan mẹ́ta ni mo fẹ́ ká ṣe àkíyèsí nínú nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́nìí. Àkókò mẹ́ta yìí, àkókò mẹ́ta, kì í ṣe nǹkan, àkókò mẹ́ta. Àkókò tí kò tí ì sí tó ń jẹ́ pé wọ́n mú ni lẹ́rú, táwọn olóyìnbó ń pè ní pre-colonial era or pre-independent. Àkókò yìí a fẹ́ gbéyẹ̀wò. Independent era àgbéyẹ̀wò àti post-independent, ìyẹn ni lẹ́yìn òmìnira, ká tó gbòmìnira, nínú òmìnira àti lẹ́yìn òmìnira. Báwo ni mẹ́tẹ̀ẹ̀ta ṣe rí fún ìran ọmọ Yorùbá? Tá a bá wá gbé gbogbo ẹ̀ yẹ̀wò, ó wá kù sọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò mí, bóyá fúngbà àkọ́kọ́ tàbí ẹ̀yin tí ẹsẹ̀ ń wò mí, ó wá kù sọ́wọ́ yín láti wá make decision yìí pé lótìtọ́ àti òdodo, ó yẹ kí Yorùbá dúró sínú Nàìjíríà, tàbí lótìtọ́ àti òdodo, ó yẹ kí Yorùbá jáde kúrò nínú Nàìjíríà. Now, mo ní audio kan síbí, but I won't be able to play it. Audio yẹn, ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí Goodluck Jonathan tó sọ ní ọdún 2014 rather. Goodluck Ebele Jonathan, the former president of Nigeria, ó sọ ọ̀rọ̀ kan. Òun náà quote èèyàn tó sọ ni, ó quote àwọn bíi mẹ́ta tó sọ̀rọ̀, tó dẹ̀ pé ní táwọn mẹ́tẹ̀ẹ̀ta sọ, ọ̀rọ̀ kan ṣoṣo ni. Ẹni tó àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó dẹ̀ sọ̀rọ̀, the first person, Ọbáfẹ́mi Awólọ́wọ̀; the second person, Ahmadu Bello; the third person, Nnamdi Azikiwe. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ṣojú ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta tó jẹ́ ẹ̀yà tó tóbi jù ní ilẹ̀ Nàìjíríà: ẹ̀yà Ìgbò, ẹ̀yà Fúlàní àti Haúsá, ẹ̀yà Yorùbá. Ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta yìí, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló ń ṣojú Yorùbá, Azikiwe ń ṣojú Ìgbò, Ahmadu Bello ó ń ṣojú àwọn Fúlàní àti Haúsá. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sọ̀rọ̀, ó ní orílẹ̀-èdè tó ń pè ní Nàìjíríà yìí, ó ní wọn ò kì í ṣe orílẹ̀-èdè, ó ní àkójọpọ̀ orílẹ̀-èdè ló kóra jọ pọ̀ síbẹ̀. Awólọ́wọ̀ ló sọ, òyìnbó ló fi sọ. Ó ní the entity called Nigeria is not a nation, it's just a mere geographical expression. Ahmadu Bello náà sọ̀rọ̀, ó ní àwọn tó kó wọn lẹ́rú, ó ní wọ́n retí ìgbà tí àwọn máa jọjọ, tí Nàìjíríà máa máa ṣe papọ̀, tá a máa di orílẹ̀-èdè lótìtọ́ àtòdodo. Ó ní ṣùgbọ́n ó ní wọ́n gbàgbé pé kò lè ṣeé ṣe, ó nítorí wípé ìtàn ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn jọ ní, àwọn ò kì í ṣe ìkan. Ahmadu Bello ló sọ. That is, òyìnbó náà làwọn fi kọ́ wípé we have different history and culture, we are not one. Ahmadu Bello sọ. Azikiwe náà sọ the same thing tó similar sí nǹkan táwọn méjèèjì sọ. Now, ibo ni mo wá ń lọ? Àyẹ̀wò ní ìran Yorùbá wà kán tó gbòmìnira? Tá a bá ń jà Wípé a gbọ́dọ̀ jáde kúrò nínú Nàìjíríà. Tí bàbá Akíntóyè, níbi tí bàbá yìí kàwé dé, níbi tó mọ tó yeye dé, ṣẹ̀ṣẹ̀ ọ̀tọ̀ tún ní tiwa. Bàbá history ni bàbá ṣe. Àwọn tó bá ṣe history, wọ́n lọ ń kẹ́kọ̀ọ́, wọ́n á padà sẹ́yìn, wọ́n á lọ ṣe study tó ṣe. Ẹni tí wọn ò bí ní 1980, 18 something, á padà sí 1800, that is 18th century, á lọ ṣe research ní tó ṣẹlẹ̀ ní 18th century. Iná pè ní historian nìyẹn. Wọ́n á ṣiṣẹ́ yẹn lọ sẹ́yìn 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 láti lè mú ní tó ṣẹlẹ̀ látọdún náà, láti lè mú jáde. Professor Banji Akintoye is an historian. Ó ti padà sáwọn ọdún yẹn láti mọ bí ìran Yorùbá ṣe rí. Ó mọ detail nípa ọmọ Yorùbá, ó mọ ìtàn wa, ó mọ bó ṣe ń lọ. Ó lè má perfect, orúkọ náà ni, ó lè má perfect, ṣùgbọ́n ó ti kẹ́kọ̀ọ́ nípa ẹ̀, is an historian. Àyèwò ni Yorùbá wà kán tó gba òmìnira? Ẹ jẹ́ ká wá mú láti ká tó wá gba, kó tó di pé wọ́n lẹ̀ wá papọ̀ ní 1914. Ẹ jẹ́ ká mú ní 1901, ilẹ̀ Yorùbá already wọ́n ti wà established káàkiri àgbáyé tí ò sí. Ẹ pín program yìí ó ṣe torí bí mo ṣe ń ṣèkè, ẹ má bínú, kẹsà ẹgbọ́n tí mò ń sọ ní kókó. Ilẹ̀ Yorùbá ti wà established kó tó di 1914. Now, ní gbogbo àkókò tá à ń sọ yìí, ilẹ̀ Yorùbá ní ìjọba, wọ́n ní ìṣàkóso. Lábẹ́ Aláàfin Ọ̀yọ́ ní ìṣàkóso yẹn wà. Wọ́n ní ìjọba tí wọ́n, gbogbo nǹkan ló pé pérépéré. Nígbà tí wọ́n wá fi tipátipá so wá papọ̀ 1914, ilẹ̀ Yorùbá ló ń develop jù nínú àwọn ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta, torí wípé eléyìí tó lóyìnbó ń pè ní ìlàjú or ọ̀làjú, civilization, ilẹ̀ Yorùbá ló ti in the whole Africa. Ẹ lọ ṣe ìbéèrè, ẹ wádìí, ẹ lọ sórí fóònù yín, ẹ Google ẹ, kẹ́ gbé jáde pé àwọn ẹ̀yà wo ló kọ́kọ́ civilize ní Áfíríkà. Á gbé jáde fún yín pípẹ́ ẹ̀yà Yorùbá wà ń bẹ̀. Tí wọn bá kọ́ wá ṣe number one, á jẹ́ pé number two. But nígbà tẹ́mi iṣẹ́ kí ẹ̀ láṣẹ mọ̀ pé àwọn tó ń ṣe gbogbo kinní wọ̀nyẹn, oríṣiríṣi náà máa gbé jáde. Yorùbá has been a civilized nation kó tó di pé wọ́n wá colonize wa àti after colonization, which is pre-independent. Yorùbá ti wà established, a dẹ̀ ti wà civilized, tó jẹ́ wípé wọ́n mọ ìran Yorùbá ní gbogbo àgbáyé. Yorùbá as a nation ní gbogbo ilẹ̀ Áfíríkà, wọ́n ti mọ ìran Yorùbá wípé ìran kan tó ń pè ní Yorùbá. Ìran Yorùbá wà lára àwọn ìran láfíríkà tó kọ́kọ́ kàwé, tó kọ́kọ́ gboyè nípa ètò péyàn lọ yunifásitì. Ìran Yorùbá wà lára àwọn ìran láfíríkà tó kọ́kọ́ lọ. Now, nígbà tó di ọdún 1930, lójú Yorùbá ti bẹ̀rẹ̀ sí ní là sọ̀rọ̀ yunifásitì tán ti ń lọ. As at 1918 lọmọ Yorùbá ti jáde tán ti lọ yunifásitì. Kò tí ì sí yunifásitì ní Nàìjíríà nígbà yìí, ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá gbéra, wọ́n lọ sókè òkun, wọ́n lọ yunifásitì níbẹ̀, títí tó fi di àkókò táwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí wọ́n gbéra lọ sí òkè òkun, tí wọ́n lọ kẹ́kọ̀ọ́. Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ládòkè Akíntọ́lá, Fúnṣọ́ Williams. Ṣé Fúnṣọ́ Williams ló ń jẹ́? Irọ́, not Fúnṣọ́ Williams. Ọba Akran of Badagry. Williams ni bàbá yẹn náà ń jẹ́, bóyá kíní kan Williams lòun náà ń jẹ́ nígbà yẹn. Gbogbo wọn yẹn, wọ́n jọ lọ, àti Fani Káyọ̀dé and co, wọ́n jọ lọ sí ìlú òyìnbó ni, wọ́n lọ kẹ́kọ̀ọ́ kó tó wọ́n wá establish University College tí wọ́n establish sí Ìbàdàn ní 1940, if not 1946, it will be 1947. Mo lo oògùn kan ní o ló mú mi ṣe èsì, kí ẹ má bínú.
Mami Esther Adétòun, God will bless you. Rotimi Williams. Gbogbo àwọn tá a dárúkọ wọ̀nyí, majority wọn ló jẹ́ pé wọ́n lọ kẹ́kọ̀ọ́ ìmọ̀ òfin, law lọ́pọ̀lọpọ̀ wọn lọ ṣe. Now, nígbà tó di ọdún díẹ̀ kí wọ́n gbòmìnira, wọ́n dìbò, wọ́n ní kí Awólọ́wọ̀ kó wá ṣe Premier of Western Region. Àkókò yìí náà ni wọ́n dìbò fún Ahmadu Bello, tóun náà di Premier of Northern Region. The same period, wọ́n dìbò náà fún Nnamdi Azikiwe, òun náà di Premier of Eastern Region. Ọ̀nà mẹ́ta yẹn ni wọ́n pín Nàìjíríà sí lákòókò yẹn. Ọ̀nà mẹ́ta ní gbogbo Nàìjíríà wà. North wà lọ́nà kan, Yorùbá wà lọ́nà kan, àwọn East àwọn náà wà lọ́nà kan. Now, wọ́n wá fọ oníkálukú wọn lẹ̀ kán máa ṣiṣẹ́, kán máa dára. Oníkálukú wọn wá ń bá iṣẹ́ lọ níwọ̀n bá tọpọlọ wọn gbé. Azikiwe ń ṣe bó ṣe lágbára ẹ̀, Ahmadu Bello ń ṣe bó ṣe lágbára ẹ̀, Awólọ́wọ̀ náà ń ṣe bó ṣe lágbára ẹ̀, ṣùgbọ́n Awólọ́wọ̀ fakọyọ, ó ta wọ́n yọ ní gbogbo ọ̀nà. Awólọ́wọ̀ dábìrà, ó dá àrà ní àkókò yìí. Period yẹn gangan gan ni Yorùbá ti wá wọ wàhálà. Ó wà lára kan tó fi máa ń dùn mí lórí ọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀. Wọ́n ti ní kí n má máa sọ mọ́ pé bàbá Awólọ́wọ̀ pé ó gbìyànjú nílẹ̀ Yorùbá. Bàbá gbìyànjú, ṣùgbọ́n nítorí mo fẹ́ ṣe ààrẹ Nàìjíríà kò jẹ́ káwólọ́wọ̀ rí tó ń jábọ̀ tó fẹ́ jálu náà. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ bàbá fún mi, tẹ́ jù mí lọ, tẹ́ ń gbọ́ ètò yìí, ẹ mo sọ fún yín, ẹ fúnra yín, ẹ sọ òtítọ́ àti òdodo. Tó bá jẹ́ wípé Yorùbá ò sí nínú Nàìjíríà pẹ̀lú iṣẹ́ táwólọ́wọ̀ ṣe sílẹ̀, ẹ̀yin fúnra yín, ẹ̀yin má jìbì tí Yorùbá máa wà lẹ́nìí. Bàbá yẹn pa itú méje méje, ó fún wa ní the first ní gbogbo West Africa, ó fún wa ní the first television. As a matter of fact, àwa la ní the first in the whole Africa, the first television, the first radio, first stadium, first skyscraper, first many things like that. Ó gbé ètò agric, ó gbé lárugẹ, ó expand the airport wa, ó expand the seaport wa, kí nǹkan lè máa wọlé, kí nǹkan lè máa jáde. Gbogbo àkókò ìpápátá, àwọn nǹkan tí wọ́n export kúrò ní Nàìjíríà tó kúrò nílùú ilẹ̀ Yorùbá tó pọ̀ jù, àwọn nǹkan èrè oko bíi kòkó, bíi rọ́bà, bíi kaṣú, bíi epo pupa, torí pé bàbá yìí facilitate ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́, gbogbo wọn ló wọlé wá. Àwọn iléeṣẹ́ mọ́tò ní ilẹ̀ Yorùbá nìkan, ibi tó ti ń ṣe mọ́tò ó tó ọ̀nà mẹ́ta. A ní Leyland, a ní Peugeot, a ní Golf. Ṣé Golf ní àbí Volkswagen? Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ní assembly sẹ́kọ̀ọ́ táwọn ọmọ Yorùbá dẹ̀ ń ṣiṣẹ́ níbẹ̀. Ká má sọ̀rọ̀ àwọn iléeṣẹ́ tó ń ṣe àwọn nǹkan míì bí aṣọ. A ní textile oríṣiríṣi. A ní àwọn iléeṣẹ́ tó ń lo rọ́bà wa tó fi ń ṣe táyà bíi Dunlop, bíi Michelin. Gbogbo wọn náà wà nílẹ̀ Yorùbá tí àwọn ọmọ Yorùbá dẹ̀ ń ṣiṣẹ́ ń bẹ̀, tí gbogbo nǹkan dẹ̀ ń dùn tó dáa, gbogbo ìlú dẹ̀ tòrò. Kò sẹ́ni tó ń lọ school tó sanwó, kò sí pé wọ́n jíyàn gbé, kò sí jàgídíjàgan, kò sí ọmọ gáràjì, kò sí nǹkan tó jẹ́ ọmọ gáràjì, kò sí nǹkan tó jẹ́ tọ́ọ̀gì. Ẹ ìtẹ gbogbo ilé tó bá ti jí, ìtọ́ máa wà lọ́kàn wọn ni pé nínú ilé wa, ọmọ wa gbọ́dọ̀ kàwé, ó gbọ́dọ̀ lọ school, ó gbọ́dọ̀ ní degree, torí pé tọ́mọ bá lọ school ní àkókò tá à ń sọ wọ̀nyí, tó bá lọ, tó bá lè tiraka, tó lọ yunifásitì, tó dé, ògo ńlá kan nínú ilé wọn. Wọ́n máa tọ́ka sílé wọn ní sọmọ pé lágbájá ti lọ school, ó ti lọ yunifásitì, ó ti dé. Inú wọn á máa dùn, ayọ̀ wọn á máa kú pé wọ́n lọ́mọ tó kàwé, tó lọ yunifásitì. Ìdí ni wípé gbogbo nǹkan ló ń lọ létò létò. Awólọ́wọ̀ ṣètò gbogbo ìjọba ẹ̀ yẹn, ó wà very very perfect and okay.
Débi wípé àwọn orílẹ̀-èdè kan lágbàáyé, wọ́n ń wá sílẹ̀ Yorùbá, wọ́n wá bá bàbá Awólọ́wọ̀: "Bàbá, ọgbọ́n wo lẹ dá? Báwo lẹ ṣe rí ìjọba yìí ṣe? Ẹ ṣàlàyé fún wa. Ẹ jẹ́ ká jọ kọwọ́ bọ̀wé àdéhùn, ká jọ máa ṣọ̀rẹ́, ká jọ máa ṣe papọ̀." Mi ò rọ́wọ́ yín o, ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ẹ máa bá mi like ẹ̀, please. Bàbá, àwọn country ńláńlá tó jẹ́ pé nígbà yẹn wọ́n kéré, wọ́n wẹ́, gbogbo náà wá ń bá Awólọ́wọ̀. Àwọn bíi Japan, àwọn bíi Israel, àwọn bíi France fúnra wọn, àwọn bíi kíná orúkọ country, àwọn bíi Brazil, àwọn bíi Korea, àwọn bíi Portugal, gbogbo ẹ̀ la kà nínú ìtàn. Gbogbo wọn ló wá ń bá bàbá Awólọ́wọ̀. Kódà gbọ́ nínú ìtàn yìí pé àwọn Japan, wọ́n wá sọ́dọ̀ Awólọ́wọ̀ wá yá owó, tó dẹ̀ wà on record di ọ̀la wípé Japan wá yáwó lọ́wọ́ Awólọ́wọ̀ when Awólọ́wọ̀ was the premier of Western Region. Today, the GDP of Japan alone is more than $4 trillion. The gross domestic product, GDP wọn, is more than 4 trillion. But Yorùbá tó wá yáwó lọ́wọ́ ẹ̀, tó bá pa gbogbo GDP gbogbo Yorùbá papọ̀ lẹ́nìí, kò wọ 200 billion. 200 billion compared to àwọn tó wá sọ́dọ̀ yín wá yáwó tí wọ́n ti hit 4 trillion ó lé. Gbogbo ilẹ̀ Yorùbá kan papọ̀, bẹ̀rẹ̀ láti Èkó tó fi wọ Abẹ́òkúta, tó fi wọ Ògùn, tó fi wọ Ọ̀yọ́ State, tó fi wọ Ọ̀ṣun State, tó fi wọ Èkìtì State, tó fi wọ Ondo State, tó fi wọ part of Yorùbá tó wà ní Kwara, tó wà ní Kogi, tó bá pa gbogbo ẹ̀ papọ̀, GDP wa kò tí ì rí ti 200 billion. Tí àwọn tó dẹ̀ wá yáwó lọ́wọ́ yín nígbà yẹn, which the pre ni mo sọ̀rọ̀ lé lórí, pre independence, tó jẹ́ pé lẹ́nìí they were already wọ́n clinch 5 trillion náà fẹ́ gbẹnulé. By 2025, Japan will hit 5 trillion in GDP. Ibro Chelsea, thank you, God bless you. Ibo ni Yorùbá wà? Ẹ̀yin ẹ wo bí náà wà kán tó gbòmìnira. Gbogbo àgbáyé ló fojú ńláńlá wò wá. Àwọn òyìnbó aláwọ̀ funfun, wọ́n ń gbéra láti orílẹ̀-èdè wọn wá sí ilẹ̀ Yorùbá láti wá lọ school. Wọ́n wá kẹ́kọ̀ọ́ nílẹ̀ Yorùbá. Ẹ lọ béèrè yunifásitì tó wà nìbàdàn yẹn, àwọn òyìnbó wá, wọ́n wá lọ school níbẹ̀, wọ́n wá sí Ìbàdàn, Yunifásitì Ìbàdàn, láti lọ school. Ìgbà táwọn Awólọ́wọ̀ dá Yunifásitì Ifẹ̀, àwọn òyìnbó ń gbéra wá láti ìlú òyìnbó láti wá lọ school ní Ifẹ̀, nítorí pé kí ni? Educational standard tí Awólọ́wọ̀ gbé kalẹ̀ nílẹ̀ Yorùbá is the best in the whole Africa. Tó bá ti lè rí ẹ ipe ilẹ̀ Yorùbá yìí ló ti lọ school, tó rí certificate yẹ wípé you are a graduate of UI, University of Ibadan, tó rí certificate yẹ, kò sí ibi náà ní gbogbo àgbáńlá ayé tó lè mú wọ̀. Wọ́n máa máa wá ẹ kiri, wọ́n máa máa wá ẹ kiri, tó máa máa welcome ẹni pé you are welcome, you are welcome, you are welcome. Wọ́n máa fi iṣẹ́ bẹ̀ ẹ́ tó bá tiẹ̀ rí ẹ pé you are a graduate of University of Ibadan. Nígbà táwọn Awólọ́wọ̀ tó dá Yunifásitì Ifẹ̀, tó bá rí ẹ pé Yunifásitì Ifẹ̀ ló ti jáde, wọ́n máa máa fiṣẹ́ bẹ̀ ẹ́ ní pé jọ̀ọ́, máa bọ̀ as a graduate of Ifẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ lọ́bẹ̀, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ nípa ẹ̀, ẹ sọ fún Ọmọlúkà pé irọ́ ló pa. Ìyẹn ló mú káwọn òyìnbó yẹn wá sílẹ̀ Yorùbá ń bí láti lọ school, tó rọ́mọ̀ pé that certificate Ó wà very very important, ó wà valued pre-independence, ṣáájú òmìnira. Ìbéèrè tí mò ń bi yín báyìí ni pé gbogbo nǹkan tá a sọ wọ̀nyí, níbo níbo ni gbogbo ẹ̀ wà lẹ́nìí? À ń bọ̀ ń bẹ̀. Màá tún wá mẹ́nu bà ètò ọ̀gbìn nígbà tá à ń sọ yìí, pre-independence. Pre-independence yìí ni mò ń gbìyànjú àti ṣàlàyé ẹ̀ fún wa. Lára ẹ̀ ní ètò ọ̀gbìn. Ní àkókò tí mò ń sọ yìí, ilẹ̀ Yorùbá ní number one or the highest producer of cocoa in the whole world. Ẹ lọ Google ẹ̀ kẹ́ wò ó. Gbogbo tí mò ń sọ, òun sọ̀rọ̀ pé mò ń rọ aṣọ àròsọ. Go online and Google it, àgbéjáde fún ẹ. As at 1950 sí 1970, Yoruba land is the highest producer of cocoa in the whole Africa, in the whole world, sorry. Àwa la ń gbé kòkó jáde jù, bẹ̀rẹ̀ látàbẹ́òkúta tó fi wọ gbogbo Ondo State. Kòkó tó ń jáde l'Ondo State nìkan, ó kọjá kèrèmí. Bàbá yìí dẹ̀ regulate ẹ̀ débi pé kò sí àgbẹ̀ tí orí ẹ̀ ò kì í wú láti lọ dáko kòkó. Á lóun fẹ́ gba, òun fẹ́ ṣoko kòkó. Mo rántí ọdún náà, á ti tó bí 20 years now or even more. Mo lọ sọ́dọ̀ sister mi kan ní Ondo Town, I mean Ondo City. Wọ́n ti ní kí wọ́n máa sọ pé Ondo Town, Ondo City. I was there. Mo lọ kí sister mi yẹn. Wọ́n wá ló wà nínú oko. Wọ́n ń pọkọ yẹn ní Lájẹ́. Ṣé Lájẹ́ ni àbí Lípàkálà? Ìkànnú àwọn oko yẹn ni. Mo wá lọ inú oko yẹn, mo wá dé level kan, mo rí oko kòkó, mo rí 7 kilometres. Wọ́n léèyàn kan ṣoṣo ló ní oko kòkó yẹn. 7 good kilometres, èèyàn kan ló nìyẹn o. 7 kilometres bó ṣe gùn lọ ránránránrán, ọ̀kadà yẹn gbé bí aṣáà lọ. Ẹni yẹn dẹ̀ sọ, léèyàn kan ló sì ní o. Ó ní ṣé mo sì ń wò lọ? Ó ní ṣé mo sì ń wò? Ó léèyàn kan ló ní o. Á rìn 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 more than 7 kilometres, èèyàn kan ló ní. Ó dẹ̀ ń ka. Ní gbogbo àkókò yìí, bàbá Awólọ́wọ̀ regulate owó kòkó débi wípé inú àwọn àgbẹ̀ máa ń dùn mí. Wọ́n ti mọ náà máa mú jáde lọ́dún tán bá ti ká kòkó. Ẹ rí wọn, wọn kọ́lé, wọn ra mọ́tò, wọn rówó, wọn tọ́mọ wọn lọ school síbi tó bá fẹ́ láwọn àkókò yẹn. Àwọn orílẹ̀-èdè tí wọn ò dẹ̀ ní, àwọn dẹ̀ ń wá sílẹ̀ Yorùbá, wọ́n import, àbí báwọn ẹ ṣe, wọ́n export yẹn lọ, wọ́n á kó lọ, àwọn ń lò ó. Gbogbo àkókò yìí, àwa náà wà lára àwọn orílẹ̀-èdè tó ń produce epo pupa jù lágbàáyé. Mi ò lè sọ pé àwa ní number one torí mi ò rí records yẹn, but lára àwọn márùn tó produce epo pupa jù, Yorùbá jẹ́ ìkan nínú àwọn márùn yẹn. Òkìtìpupa oil palm, tẹ́ ẹ bá dé Abẹ́òkúta, Ogun State, Ọ̀yọ́ State, Ondo State, wọ́n gbin ọ̀pẹ lọ rábídún ní ọ̀pẹ lọ ní rẹ́rẹ́ ní Sálálú, tó jẹ́ pé tó bá ṣe epo, àwọn orílẹ̀-èdè kan wá sí ilẹ̀ Yorùbá láti wá kó epo tá a bá ṣe ń bí láti rà lọ. Bọ́dẹ̀ ṣe ń rà á, wọ́n á san duty lórí ẹ̀, wọ́n á san tax lórí ẹ̀. Gbogbo ẹ̀ ní ìjọba Awólọ́wọ̀ ń rí kó, tó dẹ̀ fi ń ṣètò tí ìlú fi ń tòrò, tó fi ń rójú. Now, mo ń sọ̀rọ̀ epo. Epo táwa fi ń ṣakọ ńgbà yẹn, ẹ̀yìn tínú wa dùn sí ta fi ń ṣakọ, níbo ni a wà lénìí? Mò ń bọ̀, mi ò tí ì dé. That is agricultural aspect of it pre-independent, ká tó gbòmìnira. Ẹ bá mi pín ètò mi ìrọ́wọ́ yín. Ẹ̀yin YouTube, mi ò rọ́wọ́ yín, ẹ pín. God bless you. Now, kí má fàkókò mi ṣòfò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló ń ṣẹlẹ̀ tó jẹ́ pé Awólọ́wọ̀ tó fi gbé Yorùbá sí ibi ńlá káàkiri àgbáńlá ayé. Don't forget, nígbà tí wọ́n gbọ́ òmìnira, bàbá Awólọ́wọ̀ step down torí pé kí ni? Ó fẹ́ ṣe ìjọba lókè. Ó step down fún deputy ẹ̀, which is Akíntọ́lá, nítorí wípé àwọn people yìí ti rí àrà tí Awólọ́wọ̀ dá. Kì í dẹ̀ ṣe Awólọ́wọ̀ nìkan, wọ́n ti rí gbogbo ọmọ Yorùbá tó wà ní tó kàwé ilé àkókò yẹn. Wọ́n ti rí ọpọlọ tí Ọlọ́run fún àwọn ọmọ Yorùbá yìí pé Ọlọ́run bless àwọn eléyìí. They are so vibrant, they are so brilliant, they are so intelligent, most especially àwọn Bìrìtìkó. Ibẹ̀ náà ti make up mind wọn pé tá a bá fi àwọn people yìí lẹ̀, ọwọ́ wa ò ní ká àwọn people yìí o, because it happens to them lọ́dọ̀ Indian. Àwọn Bìrìtìkó tó colonize wa, àwọn náà ló colonize India. Wọ́n ti gbé àwa àti àwọn people yẹn, wọ́n ti gbé wa yẹ̀wò. Wọ́n rí pé àwọn eléyìí la lè pè ní contemporaries. Kì í ṣe àwa àti Fúlàní, kì í ṣe àwa àti Haúsá, kì í ṣe àwa àti Igbo. They were never in any way our contemporaries. Wọ́n ò tiẹ̀ súnmọ́ wa lọ́nà kankan, wọ́n jìnnà sí wa fáfá. Àwọn òyìnbó yẹn ti gbé wa yẹ̀wò, wọ́n ti rí pé àwọn tá a lè pè ní contemporaries fáwọn Yorùbá were the Americans, the Indians. Wọ́n ti wò wá fínífíní, wọ́n rí i pé ọpọlọ àwọn ọmọ Yorùbá pé dànù. Àwọn Bìrìtìkó dẹ̀ ní ẹni táwọn máa mú lẹ́rú títí dọjọ́ alẹ́, òun làwọn ń wá ní tiwọn títí di ọ̀la. Àwọn ló sì ń colonize wa. But what they told you was that you have been given an independence. Wọ́n fún yín independent officially, but lábẹ́lì wọn ò fi yín lọ́rùn lẹ̀. The British still control Nigeria up to this moment. Àwọn ló sì ń pàṣẹ Nàìjíríà. Ẹni tó bá fẹ́ kó jẹ ààrẹ ló jẹ́, ẹni tó bá fẹ́ kó ṣe president Nàìjíríà ló ń ṣe. Àwọn Bìrìtìkó. Ẹni tó bá fẹ́, ṣùgbọ́n kò yé yín náà. Káwá kọjá sí independent. Nígbà tó di pé ọ̀rọ̀ independent délẹ̀, níbi tí bàbá Awólọ́wọ̀ ti bẹ̀rẹ̀ sí ní get ẹ̀ wrong, wọ́n gbéra wọn lọ sí UK, wọ́n lọ ṣèpàdé. Ìpàdé náà lọ ṣe ni pé wọ́n fẹ́ gbòmìnira. Ìtàn táwa gbọ́ ni wípé àwọn Haúsá sọ lọ́jọ́ náà lọ́wọ́ páwọn ò tí ì ṣetán. Ó yẹ kí bàbá Awólọ́wọ̀ gba òmìnira tí fún ọmọ Yorùbá as per Western Region, kó gba òmìnira. That was 1957, according to bí mo ṣe gbọ́. Etí ò jẹ́ kí a gba òmìnira ní 1957 tí Ghana tó fi gbòmìnira ṣáájú wa nìyẹn. Ghana gba òmìnira tí wọ́n ní 1957. 1957 yẹn ní Ghana gbòmìnira. Àwọn Haúsá làwọn ò tí ì ṣetán, wọ́n dá wa padà. Kàkà kí bàbá dúró kó sọ pé táwọn yẹn ò bá rẹ́ni, ẹ fún wa ní tiwa, káwa dá dúró. But ẹ má sì mí gbọ́ o, bàbá gbìyànjú tiẹ̀ o. Ìfẹ́ ni bàbá náà ní. Inú kan kọ̀ọ̀kan làwọn Yorùbá leaders náà fẹ́ fi rule Nàìjíríà, ṣùgbọ́n àwọn tẹ́ ẹ bá múlé papọ̀, they are killers, they were evil. Àwọn apààyàn ni wọ́n, ìkà ni wọ́n. Àwọn tẹ́ ẹ bá múlé papọ̀, bínú tí yín ṣe rí lẹ́yìn ṣe mú Nàìjíríà, but àwọn believe páwọn ló ní àrà tó wù wọ́n làwọn lè dá. Bàbá Awólọ́wọ̀ padà dé ńgbà di 1960, wọ́n padà lọ, ẹ fún wa lómìnira. Wọ́n fún wọn ní date, ẹ lọ prepare di October 1st. Ìgbà yẹn wọ́n ti pé àwọn British ti pé àwọn Fúlàní lẹ́yìn, wọ́n ti bá wọn ṣe pàdé pé ẹ wá o, àwọn tẹ́ ẹ bá mú létí ra yìí, ẹ lè bá wọn forí gbárí o. Gbogbo nǹkan náà fi jù yín lọ o. Wọ́n gbé jù yín lọ, wọ́n kàwé jù yín lọ, wọ́n ní àlùmọ́ ọ̀rá ilẹ̀, wọ́n ní jù yín lọ, wọ́n lómi òkun láti lè máa ṣípò ọjà wọn o. Gbogbo nǹkan ló fi dáa jù yín lọ. Ìdí ni wípé láti bẹ̀rẹ̀ ló ti mọ̀ pé àwọn people yẹn kò sí kankan.
Nítorí kán lè máa fi owó ìsàlẹ̀ ń bí kán pè ní south, kán lè máa fi tún òkè lọ́hùn tó jẹ́ north, kán lè máa fi tún ṣe, òun ni wọ́n ṣe amalgamate wa papọ̀ ní 1914. Tẹ́ ẹ bá rí tí gbogbo wa ń pariwo pé àfi tí Yorùbá bá jáde kúrò ní Nàìjíríà, kì í ṣe pórí wa ò pé, kì í ṣe pé a kórìíra. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ má rí mi bẹ́ẹ̀ ni pé ṣe ni mo kórìíra Tinubu, torí kò yí ọ̀pọ̀lọpọ̀ yín. Yorùbá ò lè wà nínú Nàìjíríà ká gòkè. Ẹ fúnra ara yín, tẹ́ ẹ bá fi òjòrò, tẹ́ ẹ bá fi irọ́, tẹ́ ẹ bá fi èké, tẹ́ ẹ bá fi gbé ọ̀rọ̀ yìí, ẹ jòkó ní òtítọ́ ní ti Ọlọ́run. Ẹ wo Yorùbá nígbà bàbá Awólọ́wọ̀, ẹ wá compare tó Yorùbá àsìkò yìí. Kẹ ẹ wá fúnra ara yín sọ jáde, kẹ sọ fún mi, ṣé Yorùbá lọ síwájú àbí Yorùbá lọ sẹ́yìn? Mo sọ̀rọ̀ education kan tó gbòmìnira. After tá a gba òmìnira láti 1960 títí di àkókò yìí, tẹ́ ẹ bá wo ètò ẹ̀kọ́ ilẹ̀ Yorùbá, ẹ rí i pé ojoojúmọ́ ló depreciate, àbí báwo ni kí ṣe lo òyìnbó yẹn, ló ń shrink. Ká sọ pé nǹkan yọ, the value of education in Yorùbá land ó ń yọ. Gbogbo àkókò tá à ń sọ yìí, the best in mathematics, Yorùbá náà ti máa gbé jáde. Best in English language, Yorùbá ni. Best in chemistry, best in this, best in that, gbogbo ẹ̀ pátá ilẹ̀ ọmọ Yorùbá lẹ máa bá bẹ̀. But lẹ́ni ẹ̀ lè bọ́ ọmọ Yorùbá mọ́ o, because intentionally wọ́n damage gbogbo educational system Yorùbá. Wọ́n dẹ̀ sọ fún yín pé ṣebí education lẹ́lẹ́ ẹ fẹ́ fi máa ṣe akọ, ẹ fẹ́ fi education máa ṣakọ sí wa. And that is why intentionally tó fi bà educational system gbogbo Yorùbá tán bójú ẹ̀ jẹ́. Kò wá sí nǹkan tó yí anybody mọ́. Ó ní bá ṣe ṣètò ẹ̀kọ́ nígbà yẹn, ó ní bá ṣe ṣètò àwọn subjects, wọ́n dojú gbogbo ẹ̀, wọ́n fún, wọ́n dojú ẹ̀ rú, wọ́n fún papọ̀. Kò wá àwọn tó ń kẹ́kọ̀ọ́ gan kò yé wọn mọ́. Nígbà tí tíṣà gan tí ò understand nǹkan dáadáa, báwo ló ṣe fẹ́ kọ́ ọmọọṣẹ́ ọmọ school tó máa yé? As at today, kò sí value nínú education Yorùbá mọ́. Tẹ bá rí tọmọ kan lọ school tó jáde tó lóun mú A 9, ẹ wá díẹ̀ dáadáa, ẹ lọ find out ibi tó ti ṣe exam yẹn, ẹ rí i pé dájúdájú ó lọ́gbọ́n tán dá sí i. Wọ́n lè dọ́gbọ́n sí i bẹ́ẹ̀ torí pé kí ni wọ́n fẹ́ kí school yẹn gba oríyìn i pé school yẹn náà ti rí ọmọ tó ní A 9. No, let us be sincere with ourselves. Tí bá dá school sílẹ̀, tí school mi tí mo wá support ọmọ kan tó ní A 9 nínú WAEC ẹ̀, orúkọ school mi ni wọ́n á dá. Wọ́n ní school yá àwọn náà mọ̀wé níbẹ̀. Parents àmọ́ rush, wọn fẹ́ kọ́ ọmọ wọn wá, wọn onímọ̀ ọgbọ́n ni mo dá sí kí school mi lè gboríyìn, èmi dẹ̀ dọ́gbọ́n sí ni. But ní àkókò gbà yẹn, kò sí private school. Kí private school tó bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá, ó ní ibi tá a bá dé. Gbogbo period táwa fi lọ school, mi ò tí ì gbọ́n tó ń jẹ́ private school. Ó lè wà o, bọ̀ mi ò gbọ́. Now, gbogbo period táwa ń sọ wọ̀nyí, àwọn ọmọ máa ń jókòó tó máa ń ka ìwé ni. Wọ́n á kà á ayé wọn. Tó bá ṣe exam yẹn tí wọn bá pass ẹ̀, wọ́n á tún eléyìí tí ẹ̀ wò bí ẹ̀ bá fẹ́ kó kàwé dandandandan. Tó bá ṣe ìdánwò yẹn tí ò bá ṣe ẹ̀, òbí á dá padà, á ní kó lọ ka ìwé sí i. Tó bá kà á, á dá padà síbi exam yẹn, á ní kó lọ tún kà á, lọ kà á, ayé á padà ṣèdánwò, á pass. Tẹ bá gbé wá irú ẹni yẹn, ẹ rí i pé á lè defend nǹkan tó kọ́ tó kà, á lè defend ẹ̀. But nowadays, tọmọ bá ní mẹ́sàn-án, ẹ gbé wá pé kó defend ẹ̀, don't be surprised. Tẹ bá gbé jòkó ìní normal normal normal, tẹ gbé síwájú ẹ pé kó máa defend ẹ, ẹ kàn discover yìí pé òdo la máa gbàjọ. Kí ni value education wá ń sìn nígbà tó jẹ́ wípé ẹni tó lọ ṣe, kí náà pé Ẹni tó jẹ́ pé ṣé biochemistry ló lọ ṣe jáde, biochem tó jáde tí ò ríṣẹ́, ṣùgbọ́n torí pé ó mọ olóṣèlú, olóṣèlú yẹn á fi ẹni tó ní bachelor of education, abẹ́gbọ́, bachelor of education ọ̀ tó ní NCE, ṣé wọn fáwọn wọ̀nyẹn ló ní wà ní line pé ká kọ́yàn educational line. Gbogbo kan tá a sọ is a matter of profession. Ẹni tó lọ ṣe NCE tó ní bachelor of education, ó yàtọ̀ sí ìwọ tó ní bachelor of science or tó ní bachelor of art. Ìwọ tó bá ní bachelor of art or tó ní bachelor of education, ẹ̀yin méjèèjì ẹ lè kọ́yàn ní school, nítorí pé ẹni tó ní bachelor of science biochem, nítorí pé ó mọ olóṣèlú, olóṣèlú yẹn á kọ orúkọ ẹ̀ fáwọn tó fẹ́ kọ́ fún, á send ẹ̀ lọ sí ministry. Wọ́n á fi ẹni tó nímọ̀ nípa ẹ̀kọ́, tó jẹ́ pé nǹkan tó dìídì lọ kọ́, wọ́n á fi sílẹ̀. Wọ́n á wá gbé ẹni tó ní biochem, wọ́n á gbé wá, wọ́n ní kó wá máa kọ́ biology. Ẹnìkan dẹ̀ ṣe biology yẹn jáde, education, biology education, ó ṣe jáde university, kò ríran lọ́wọ́, kò rí school ti ṣiṣẹ́. Ìwọ tó jẹ́ pé biochem ló ṣe jáde, tí ó tún ṣe educational line, nítorí pé ọmọ olóṣèlú, wọn gbé wá, àwa máa kọ́ biology. Irú wọn ló máa ń pe egungun apá ní glamorous, àbí ẹ wàá máa gbọ́, wọn á máa dojú ẹ̀ dé. Ìtẹ́ bá dẹ̀ kọ́ àwọn ọmọ yẹn, òun náà máa mọ̀, òun náà máa gbé sórí. Wọ́n mú value of education, wọ́n bà yí ẹ̀ jẹ́ up to university level. Mo ní ọmọ university tó bá fẹ́ sọ pé bastard ní bastard, you are a bastard. Ọmọ university is a graduate, he served bastard. Kò lè sọ kátẹ. Èmi ò tẹ̀ fẹ́ sọ pé bóyá òyìnbó kì í ṣe education, but níbi tí èmi ti ń ṣiṣẹ́ ní local government tí èmi ti ń ṣiṣẹ́, mo ṣiṣẹ́ pẹ̀lú àwọn corper dáadáa. Àkàìmọye wọn, ẹ wá wo àṣírí wọn lọ́wọ́ tèmi níbi tí mo bá ti ń dispatch fún wọn when I was a dispatch clerk. Níbi tí bá ti ń dispatch, ẹ wá wò wọn tó bá ti fẹ́ kọ original copy received by me. Mo rẹ́ lèyí tó kọ o instead of original, ó kọ ògirina coffee, ògirina coffee received by me, ògirina instead of original. Ọmọ university corper. Kí ni value education Yorùbá nígbà yẹn àti àkókò yìí? The value of education then was so high, oh God, ó high débi wípé Wọlé Ṣóyínká, wọ́n fún ní Nobel laureate, the first African and the first black person tó máa gba award yẹn. Gbogbo period yẹn ló wá, ẹ wá wo àrà táwọn ọmọ Yorùbá ń dá lágbára nítorí ìwé, ọpọlọ wọn, ìwé kún bẹ́ẹ̀. Yorùbá, gbogbo àkókò yìí, ẹ wá compare ẹ pẹ̀lú àkókò tá a wà yìí. Mo ti sọ̀rọ̀ education tí educational line wa, wọ́n kọ́kọ́ bẹ́ gidi, kò ní value mọ́. Bó o bá ṣe tán ní yunifásitì nìbàdàn, Nàìjíríà nìkan náà ti lè máa consider ẹ. Kódà bó o lólóṣèlú, òkun ní ríṣẹ́ ṣe. Bó o ṣe tán nífẹ̀ẹ́, bó lólóṣèlú lẹ́yìn, ò ní ríṣẹ́ fi ṣe. Bó bá dẹ̀ gbé certificate ń tó gbé kúrò, ó lójú country tó wọ̀ gan ní African continent, ó lójú country tó lè gbé certificate Nàìjíríà wọ̀ lẹ́nu. Tó bá sọ̀rọ̀ best 10 universities in Africa, kò sí university Yorùbá kankan bẹ̀ mọ́. Àwọn kan send message sí mi recently, wọ́n ní Lagos State is number 6. Lagos State, ṣé Lagos State University of LASU, it's either LASU or Unilag, ìkànnì méjèèjì, wọ́n láwọn ní number 6 in Africa. Mo ní shame on gbogbo yìí. The best university in the whole Africa nígbà yẹn, ibo ló wà lẹ́nìí?
Kíyẹn lọ bẹ́ẹ̀. Ẹ wá tún jẹ́ ká kọjá sọ̀rọ̀ ètò ọ̀gbìn. Mo sọ̀rọ̀ kòkó fún yín lẹ́nìí. Ilẹ̀ Yorùbá tó já wa ní the highest producer of cocoa in the whole world, lẹ́nìí a sí ní top 10 mọ́. Ẹ lọ browse ẹ̀, kẹ́ Google ẹ̀. Ṣé kòkó ò sí mọ́ ni àbí kòkó ò hù mọ́? Ẹ já bira wa. Ètò ọ̀gbìn wa, níbo ló wọlẹ̀ sí? Where is our rubber? Where is our palm oil? A gbọ́ nínú ìtàn pé Malaysia, wọ́n wá sílẹ̀ Yorùbá, wọ́n wá gba èso ọ̀pẹ, ẹyìn. Wọ́n wá gba ẹyìn lọ́wọ́ wa, wọ́n gbé lọ sọ́dọ̀ wọn, wọ́n lọ gbìn. As at today, Malaysia is the highest producer of palm oil in the world, whereas àwọn nǹkan tán fi palm oil yìí ṣe, ó yapa, ó pọ̀. Wọ́n fi ń ṣọṣẹ, wọ́n fi ń ṣe butter and some other things like that. Níbo ni gbogbo ẹ̀ wọlé sí? Ẹ má gbàgbé pé gbogbo kinní wọ̀nyí ni bàbá Awólọ́wọ̀ fi ń ṣe ìjọba ilẹ̀ Yorùbá nígbà yẹn, tí ayé rọrùn, tí ayé dẹmẹ̀kúnnù lọ́rùn, àtàrà alẹ́, àtàrà òde. Kò sí pé mi ò lówó tó dẹ̀ fọ́, mi ò ní lè rán ọmọ mi lọ yunifásitì. Gbogbo kinní wọ̀nyí ni bàbá yẹn fi ń sọ̀rọ̀. Kò sí epo. Wọ́n discover epo ni, but wọn ò tiẹ̀ fọwọ́ kan, wọn ò tápà pẹ̀lú ẹ̀ láwọn àkókò yẹn. Ibo ni kòkó wa wọlé sí? Ibo ni kaṣú wa wọlé sí? Ibo ni all those things? Kódà gbọ́ pé bàbá Awólọ́wọ̀ ṣe oko ńlá kan sí Abẹ́òkúta tí wọ́n ti tó jẹ́ oko màlúù modern nígbà yẹn ni o, modern ìgbà yẹn, modern cattle ranching. Bàbá fúnra rẹ̀ ṣe lóye. Bàbá débẹ̀, ẹ máa rí màlúù tó wù yín, àwọn màlúù tó jọjú tí bàbá lọ sí Brazil tó lọ kó wá. Gbogbo ẹ̀ náà fagilé, gbogbo ẹ̀ náà parẹ́. Lẹ́nìí, wọn ò fi àyè sílẹ̀ fún ọmọ Yorùbá àti ṣoko mọ́. Ọmọ Yorùbá tó bá wọnú oko tó lóun fẹ́ ṣoko sí i, ikú ló wá. Tán ò bá kó màlúù jẹ oko ẹ̀, tán bá jẹ tán, wọ́n tún ṣálá, wọ́n ṣaládàá, wọn pa sínú oko. Àkókò tá à ń sọ yìí, pre independence kan tó gbòmìnira, kò sígbà tó ò lè rìn, kò sí kan tó jẹ́ gbọ́mọgbọ́mọ, kò sí kan tó jẹ́ kidnapping. You can walk anytime, any táwa bá sọ pé ẹ̀rù ń bà wá àti rìn lálẹ́, ẹ̀rù ń bà wá ni torí kálùjọ̀nù tàbẹ́ bọra kó má jáde sí wa ló bà wá lẹ́rù. Kì í ṣẹ̀rù ẹni tó fẹ́ jí wa gbé o, kì í ṣẹ̀rù ẹni tó fẹ́ kidnap. Ẹ̀yin màmá mi, ẹ mọ̀ náà, gbogbo bàtà wa wà ní kékeré, tẹ́yìn wà ní kékeré, tẹ́ ẹ̀ bá lè jáde láago 1 òru, aago 2 òru kẹ́ ẹ rìn, kí ló bà yín lẹ́rù ńgbà yẹn? Ẹ bẹ̀rù kẹ́ má pàdé òkú, kẹ́ má pàdé iwin. Ìtẹ́ bẹ̀rù nìyẹn. Kì í ṣe kí gbọ́mọgbọ́mọ má jí yín gbé. Bọ̀ láyé òde òní, òkú ò bà yín lẹ́rù mọ́, torí ẹlòmíì gan jókòó tí òkú ẹ̀ tá máa sùn tí ayé bá mọ ẹ̀sìn ilé àsùn sẹ́gbẹ̀ẹ́. Ẹ̀rù òkú ò bà yín mọ́, ẹ̀rù iwin ò bà yín mọ́, ẹ̀rù kidnapper lóyìn bà yín lọ́sàn-án gangan. Ṣé ẹ rí security nípa bàbá Awólọ́wọ̀? Ẹ mọ̀ pé gbogbo tá à ń sọ yìí, àkànítàn ni, wọn ò bí wa, but pẹ̀lú ìdánilójú, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ ní wàá fi rìnrìn àjò ẹ. Kò sí pé dánidáná fẹ́ dáná mọ́ ẹ lọ́nà, wọ́n á gbowó lọ́wọ́ ẹ, wọ́n á fìyà jẹ ẹ́, wọ́n á tún kidnap ẹ lọ. Kò sí gbogbo wọn yẹn. But nowadays, ẹ̀rù òkú ò bá anybody mọ́, ẹ̀rù kidnapper ló yìí bá gbogbo èèyàn. Tá a bá wá rí gbogbo eléyìí, ẹ̀yin olóríire ọmọ Yorùbá, ẹ̀yin onímọ̀ tẹ̀sí ní ọpọlọ nínú ìran Yorùbá tí ajá ò tí ì jẹ ọpọlọ ẹ̀, tó láwọn kan wà tájá jẹ ọpọlọ wọn tí ò sí kankan lórí wọn mọ́, ó ní òye ò ṣe yé wọn. Tẹ́ ẹ bá rí gbogbo eléyìí, tẹ́ dẹ̀ ní àròjinlẹ̀ pẹ̀lú ẹ̀, ẹ̀yin wá ń sọ fún mi pé kò tọ́ kí Yorùbá jáde. Ìbáṣepọ̀ tí ò mú ìdàgbàsókè bá ẹ, why are you forcing yourself into it?
Relationship tó ń dá ẹ padà sẹ́yìn, tí ò jẹ́ kó o ní ìlọsíwájú, o ò bímọ, o ò dá kankan rere ṣe láyé, ó dẹ̀ pàgídí sọ pé wàá jókòó sínú relationship yẹn. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ ẹni tó wà lọ́dọ̀ ọkọ àtìyàwó tó ń jọ fẹ́ra ni, tíyàwó tí ọkọ dẹ̀ fojoojúmọ́ lu ìyàwó àlùfẹ́ kú. Tíyàwó yẹn bá ní òun fẹ́ràn ọkọ òun, sóde ẹ̀fọ́ òun ò ní fi ilẹ̀, ọkọ yẹn lálù ẹ̀ pa. And that is what is happening to Yoruba people today. Those people tó sọra wọn di ọkọ mọ́ wa lọ́wọ́, táwọn bìrìtì kó tó fi ṣe ọkọ fún wa, wọ́n ti fẹ́ lu Yorùbá pa, ṣùgbọ́n Yorùbá kọ̀, ó ní kò sí tó jọ páwọn ò ní jáde. Àwọn náà lù yín pa. Ọ̀nà tó dẹ̀ fi máa lù yín pa ni pé wọ́n á cripple gbogbo economy yín pátá. Gbogbo economy ilẹ̀ Yorùbá pátá ló ti cripple. Èyí tó fi yáwó nínú gbogbo tẹ̀sí rí, gbogbo ẹ̀ ló ti lọ. Mo wà ní pro independent. Ẹ má bínú bí bá ṣe ń sọ̀rọ̀ òsúkè yẹn ni kò lọ. God bless you, mami. Ìgbà táwa ní kékeré, party alẹ́ ni wọ́n ń ṣe. Party alẹ́ no, when we were young, party alẹ́ náà ń ṣe party, wọn ò ṣe party lọ́sàn-án. Alẹ́ náà máa ń lọ party àṣemọ́jú. Ẹ̀rù òdẹ̀ nígbà yẹn kán má jí ẹgbẹ́. Wàá lọ party, wàá tún dé. Mọ́tò tí ìpọ̀ rẹ yantirẹrẹ. Ìyá Òdùà kò ní bàjẹ́ fún yín láéláé, ìyá tèmi pàtàkì. Mọ́tò tí ìpọ̀ rẹ jantirẹrẹ lòmí ẹsẹ̀ láfi rìn láti party yẹn, láfi rìn lọ lé ẹ̀. Kò tí ì sí dójú ọ̀kadà. That is that. Náà ká wá kọjá sí àwọn nǹkan àlùmọ́nì tí bàbá Awólọ́wọ̀ ṣe. Ibo ni gbogbo ẹ̀ wà lénìí, ọmọ Yorùbá? Television station tá a sọ̀rọ̀ ẹ̀ pé jẹ́ the first tí bàbá ṣe lẹ́nìí, ṣọ́ọ̀ṣì wà níkàáwọ́ Yorùbá? Wọ́n ti bẹ́gi lé. Federal government yìí ti gbà á. Àwọn tó dọkọ sí yín nígbà dandandan, wọ́n ti gbà mọ́ yín lọ́wọ́. Is now property of Nigeria, property of Fula Nigeria. Àwọn ló ní í sìn. Rédíò yín ó ti di rédíò Nàìjíríà tí bàbá Awólọ́wọ̀ ṣe. Airport tí bàbá Awólọ́wọ̀ tún ṣe tó expand, that airport is under the federal government today. Níbi tán ṣe dé, wọ́n gba airport yẹn débi wípé wọ́n tún fi orúkọ wọn, wọ́n tún fi síbẹ̀. Ọmọ àlè ọmọ Yorùbá ló gbórúkọ wọn tó fi sí.
Well, ẹ má bínú, iná ló lọ. As it is, mo dúpẹ́ lọ́wọ́ yín o. I will be coming back for the part two lágbára Ọlọ́run. Epo ló tán nínú generator, so lágbára Ọlọ́run, I will come back tomorrow for the conclusion of the part. God will bless you. That will be all for today. Thank you so much. Ẹ ṣé o, ẹ bá mi pín o. Ẹ ṣeun.